Orí ìta rèé.
Orí Ajírẹ́bí rèé o. Ọjọ́ kan a parí iṣẹ́ tán lọ́dọ̀ ẹnìkan. Ó ní màá dẹ̀ surprise yìí. Pé ẹ tiẹ̀ wá sí location mi, màá surprise yìí. Sí ìmẹ̀kú méjì, mo ṣẹlẹ̀ kínní. Ó ní màá surprise yìí. Ó tún ṣẹlẹ̀ kejì. Ah, mo wá lọ bá pé ọkùnrin yìí dà o, mo ti parí iṣẹ́ mi tán o. Ìdárọ̀ láì.
Ṣẹ́ẹ̀ṣì lè fa kànga? Omi kànga.
Mo fẹ́ gbóbi tó àkùn mi.
Irọ́.
Kànga. Wow, ibi ọ̀ ń gbé mi lọ yìí tún lé díẹ̀.
Bàbá.
Now you are carrying me to Very very high.
It's very late. Very late.
Lórí àyè yìí, ẹnìkan ilé bàbá rẹ̀ ló tà, ó ta lé mẹ́rin, ó fi gbà ńgbò bàbá odidi ìlú ló rà.
Ẹ tí ò lówó ẹsẹ̀ ní fi rìn já títì káàkiri, àtẹ́lẹsẹ̀ mi lé o.
Ta ló ń kó fún?
Bàbá ẹ̀, àṣírí rẹ̀ ti tú dájúdájú. Gbogbo owó tá a fi ń ta tẹ́tẹ́ ní tó ìjà kéré òkò délé, àpò rẹ̀ nínú.
Èmi ń ṣe ìyẹn rẹ̀ náà, gbogbo ẹgbẹ́ tó lọ fún ìpátápátá báyìí níbi ó ti wọ́n ti sórí
Àwọn ọlọ́dà fúnra.
Ṣáwa náà rèé Olúwa, ṣáwa náà rèé Olúwa. Fíìmù mélòó lẹ ti dá ṣe fúnra ara yín?
Ẹyọ kan tuntun ni mo bá jáde.
Irú àwọn ìmúra tẹ máa ń mú rèé.
Kódà bàbá nígbà mo rí lọ́rùn ẹ̀, mo wò pé àbá sọ mi ni bẹ́ẹ̀ mi náà tí mo nù n bá mu màá mú làṣìlárù máa gbé dà sí.
Èwo ló jẹ́ làṣìlárù?
Ní ìlà máa ń pè làṣìlárù. Ó ti rẹ́rìn.
Làṣìlárù.
Làṣìlárù. Bàbá ti gbé síbà àti táì àti gbogbo everything àti ìṣòkòtò níkà, ó bá mu bàjẹ́ bàjẹ́.
Yéègbè. Street Voices with Kasnati pẹ̀lú Àjírẹ́bí. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi. Wọ́n jọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyá mi sì jẹ́ ọmọ.
Àwọn ọmọlé o.
Kò sọ̀rọ̀ lé ní òun re o.
Má bàa nà lẹ́bàá.
Èrò tó bá ti.
Don't nà lẹ́bàá.
Bàbá. Orúkọ mi ni Kọ́láwọlé Àtàndá Adéjòjò.
Olùkọ́ mi ni Olúwa Káyọ̀dé Ọlátẹ̀yìndé.
Kasnati èlèlè babaláyé náà sí gẹ̀gẹ̀.
Olúwa Káyọ̀dé Ọlátẹ̀yìndé pa Ajírébi, èmi náà ni Ọlọ́run wà ní pẹ̀lú mi sèmi.
Olúwayé ṣúgà gàgàgàgà.
Olúwayé ṣúgà gàgà.
Bàbá, tí n bá ní ṣúgà mi, ẹ̀ ló dùn gan.
Ó dùn gan.
Ó dùn gan.
Ó dùn gan.
Èkó lẹ ti wá ni.
Ṣúgà mi.
Ó dùn gan.
Ó dùn gan.
Ẹ máa gbé tọ́ báyìí, ó dùn gan.
Ó dùn gan, ṣúgà mi.
Bàbá rí ẹtẹ gọ́ọ̀mù mọ́lẹ̀.
Ẹsẹ̀.
Ẹtẹ gọ́ọ̀mù mọ́lẹ̀.
Gọ́ọ̀mù mọ́lẹ̀ kó wá sí bàtà mi.
Bàbá Ajírébi ni àlejò mi lónìí. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ó rọrùn torí pé nígbà tí mo bẹ̀rẹ̀, mi ò rò pé bóyá nǹkan tó máa dùn báyìí ni, mi ò rò wípé bóyá nǹkan tó máa dáa tó báyìí ni, torí ó dára. Nígbà táwa kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa bẹ̀rẹ̀ pé bóyá kán tiẹ̀ lè mọ̀ wá, kán tiẹ̀ lè mọ̀ wá, kán lè máa pè wá. Ìyẹn ló tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wa. Ṣùgbọ́n nígbà tó yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àdúró, a bẹ̀rẹ̀ sí ní ṣe é, ó wá di pé ó di owó, ó di owó, ó di owó, ó di àwa náà à ń rí pípé nǹkan tó dáa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ nígbà táwa bẹ̀rẹ̀ o, owó kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Kí wọ́n lè dá wa mọ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, kí wọ́n tiẹ̀ lè dá wa mọ̀ rárá. Nígbà náà báyìí, tá a bá lọ record ní tẹlifíṣàn, tá a bá record ní tẹlifíṣàn lẹ́kọ̀ọ́ ní Babis, tá a bá ti yaṣẹ́ lọ́hùn-ún, tá a bá ti ṣe tán báyìí, a máa sọ pé kí wọ́n wò ó, kí wọ́n wò káwọn èèyàn kan comment lórí nǹkan tí wọ́n wò tó la máa ń ṣe. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ló wá délẹ̀ ń tì í, ló wá di kí àwọn èèyàn rí, tí wọ́n rí, tí wọ́n ń dùn, tí wọ́n ń wò. Torí náà mo wá ń sọ fún gbogbo àwọn tó bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ wípé owó kọ́ làwa fi bẹ̀rẹ̀ o. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó ń pè ní ìfaradà. Ìfaradà la fi bẹ̀rẹ̀ nígbà tiwa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá Ajírébi, ṣeṣẹ́ tíátà ṣó rọrùn sá?
Kò rọrùn o, kò rọrùn o. Nísìnyí ni àwọn èèyàn lọ́tẹ̀tẹ̀ mú ọmọ wọn wá join wa, lọ́tẹ̀ mú kó wá darapọ̀ mọ́ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí ẹni tó lè sọ pé kọ́mọ òun kò tẹ̀ lọ síbi. A máa ń lé wa ni. Tá bá rí wa pé ọmọ wọn wá sọ́dọ̀ wa, wọ́n wá dídì wá wọ̀nù ẹni, má jẹ́ kọ́mọ mi wá bímọ, má jẹ́ kó wá bímọ, mi ò fẹ́ kọ́mọ mi máa ṣe kíní káàkiri, kó máa lùlù kiri, kó máa jójó kiri. Olówádìí tí wọ́n wá ń ṣe nìkì tí wọ́n wá di pé wọ́n wá ń di pé wọ́n mú ọmọ wọn wá pé kó join wa, kó tẹ̀lé wa, kó ṣe kíní kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kọ́ lórí o, bẹ́ẹ̀ kọ́ lórí o. Ọmọ jàgàjàgà náà máa ń ka gbogbo wa fún.
I want my story, mo fẹ́ kí ìtàn ayé mi kó jẹ́ challenge fún àwọn èèyàn, àwọn èèyàn tí ó wà nírú position mi or tí wọ́n ní any other condition, wọ́n má máa rò pé ayé ni. They can still, wọ́n sì lè Ṣe rere pẹ̀lú condition wọn. Disability kò mean pé end of life. Ṣáà ti ní pẹ̀kẹ́lé pẹ̀lú Ọlọ́run, má dẹ̀ ṣe ọ̀lẹ, má máa sùn, má máa retí pé èèyàn kan máa help ẹ nínú àìní ẹsẹ̀ àbí àìlèṣe ẹ náà. Gbéra, kó ṣe nǹkan kan, kó wá nǹkan kan ṣe.
Bọ̀dá yìí ti ń pè mí sìn, ó ti pẹ́. Mo ní kí lẹ fẹ́? Wọ́n láwọn ò tọrọ owó o. Wọ́n ní but àwọn fẹ́ advice àwọn èèyàn pé tí wọ́n bá wà ní condition kan, kán má máa rò pé that's the end of the road. Ìwọ tó lápá méjì tó wá ń jókòó, tó jẹ́ pé kó o máa tọrọ owó ló bá yí ẹ jẹ́. Wọ́n ipò tẹ́nì wà, síbẹ̀síbẹ̀ ó tún gbà àwọn èèyàn yànjú.
I'm a graduate of computer science from Federal Polytechnic Ilaro.
Eh?
HND. Mo ń ta aṣọ, mo ń ṣe bàtà, mo dẹ̀ tún ṣe estate management.
Ah, so ẹ lè wọnú gbó bẹ́ẹ̀ ṣe wà yìí?
I served at Bureau of Lands and Survey, Ogun State.
Eh?
Bureau of Lands and Survey, Ogun State tí mo ti serve.
Tí n bá ní ṣúgà mi wà ló dùn gan. Uh-uh. Ṣúgà mi. Experience wo lẹ ní di tíátà jẹ́ pé gbogbo àti bá rántí ó máa ń dùn yìí?
Experience tí mo ní tó dùn mí ó ní pé tí ó bá ti di pé a bá ti ń parọ́ fúnra wa, ọjọ́ kan a parí iṣẹ́ tán lọ́dọ̀ ẹnìkan. Ó ní ajílẹ̀ mo ní ẹ̀ ẹni ajílẹ̀ bí ó ní màá dẹ̀ surprise yìí pé ẹ tiẹ̀ wá sí location mi, màá surprise yìí sí mi kú méjì. Mo ṣẹlẹ̀ kìíní, ó ní màá surprise yìí. Mo tún ṣẹlẹ̀ kejì, ah, ó ní bàbá jíire pé ẹ tiẹ̀ wá yìí, ah, màá surprise yín, màá surprise yín o. Bá ló dáa ìgbà wò pé a surprise yìí, a surprise yìí ọ̀dọ̀ níbi tẹ́bi tiẹ̀ ń wò ó ló ní sẹ́ o. Torí ìgbà tó bá yá báyìí, mo wá lọ bá pé ọkùnrin yìí dà o, mo ti parí iṣẹ́ mi tán o. Ìdárọ̀ láì o ṣé kò surprise?
Orí ìta rèé o. Orí ìta rèé.
Orí Ajírẹ́bí rèé o, èmi rèé o, orí náà rèé o. The head that you take to knack tree, to knack ọ̀pẹ, when it's not fall, it's going to do good. Orí tá a bá fi lugi, tá a bá fi lọ, bí ò bá ti fọ́.
Orí ipa James.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Bàbá, ọmọ yín Káyọ̀dé yẹn, ìgbà tẹ́ fẹ́ yànda ẹ̀ fáwọn Kórèdé Films yẹn, ẹ̀yin lẹ dídí yànda ẹ̀ ní àbọ̀n kàn sọ fún yín pé ọmọ yìí lẹ́bùn eré?
Lọ́jọ́ yẹn, tí n bá parọ́, Ọlọ́run náà rí mi. Mi ò mú lọ rárá, mi ò tiẹ̀ mọ̀ bó tiẹ̀.
Ṣó o rántí ọmọ wọn yẹn ṣá?
Samuel.
Máa ń bú bàbá Sùwé.
Ọmọ kékeré yẹn, Samuel, nínú eré ńgbà yẹn, ẹ ti mọ àwọn eré yẹn. Wọ́n bá mi
Ọ̀rọ̀ yóò lẹ́yìn o.
Ọ̀rọ̀ yóò lẹ́yìn o.
Lọ́jọ́ náà mi ò tiẹ̀ mú lọ.
Òun àti
Mo kàn dé location yẹn lálẹ́, night la fẹ́ ṣe, iṣẹ́ alẹ́ la fẹ́ ṣe ń jọ yẹn. Mo kàn bá ní, "Samuel, kí ló dé?
Àti Fathia
Ilé ni mo fi ẹ́ sí náà." Ó ní, "Ah," ó ní, "Daddy, daddy, mo wá ṣe ní ta ló rìn tẹ́." Mo wá pe àwọn pípọ̀, kí ló dé tó lọ pé ọmọ yẹn náà? Ó ní ọmọ ní iṣẹ́ tó lè bá wọn ṣe jà á dọ̀rọ̀ fún kápẹ́tù láti ṣe. Ló bá ṣiṣẹ́ yẹn jọ yẹn. In fact, ó ṣe, inú wọn dùn gan. Àdùbà yẹn báyìí lábàá ti ní ká sílẹ̀. But èmi sọ fún kinní kan o, mo ní, "Samuel, tó bá mọ̀ pé o máa ṣiṣẹ́ yìí, o máa ka ìwé o. Pé wàá sọ pé torí ẹ̀ afẹ́ ti sẹ́ òní lọ YouTube èyí nígbà o." Àgbà ó dẹ̀ gbà, ó dẹ̀ ṣe ní nǹkan.
Bàbá, fíìmù mélòó lẹ ti dá ṣe fúnra ara yín?
Ẹyọ kan tuntun ni mo bá dá sí.
Why?
Ẹyọ kan, pé owó ló fi ṣe fíìmù, owó òun lè fi ṣe fíìmù. Nígbà yẹn tí mo dẹ̀ ṣe é, mo ṣe nínú owó ọwọ́ ara mi. Owó bàbá lọ location, bàbá rí 1,000, tàrí 500, tàrí 200, òun ni mo papọ̀ tí mo fi ṣe iṣẹ́ yẹn. Mo wá ṣe é nígbà yẹn. Ohun tí ò wá jẹ́ kí n fi lè continue mọ́ ni pé marketer tí mo tà fún, marketer yẹn ó kò fún mi lówó mi, kò tá fún mi lówó. Ó wọ́n fẹ́ dìjà, wọ́n dẹ̀ sọ fún mi pé mi ò gbọ́dọ̀ jà.
Mi ò gbọ́dọ̀ kó ìgbàgbá owó. Ìyẹn ló fà á tí mi fi rí owó gbà láti lè fi ṣe continuation. Gbogbo tó fà á nìyẹn. Fíìmù yẹn dẹ̀ rèé, ó tà gan torí pé ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́yàn lọ́gbọ́n, ó dẹ̀ ní ẹ̀jẹ̀ nínú, but kò sí continuation fún torí pé mi ò rówó mi gbà fún mi máa fi ṣiṣẹ́. Ohun tó fà á nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́ ni bàbá ti ṣe ìmí ìsúngbà yẹn.
Eré kan wà tí mo rí tẹ́ ṣe tẹ́ múra. Eré yẹn, Ògún Màjẹ́kì wà ń bẹ̀. Kọ́kọ́kọ́ ló ṣe kábíyèsí. Ẹ lè rántí pàjẹ́.
Ìrántí mọ́, ó dà pé Kóredé ló ní iṣẹ́ yẹn.
Kóredé ni.
Kóredé ló ní iṣẹ́ yẹn.
Kóredé ni.
Mo bá Kóredé ṣe àwọn iṣẹ́ gan. Iṣẹ́ kan wà tó pé wọ́n tún béèrè ẹ̀ nísìnyí gangan gan báyìí. Ewúro.
Ewúro.
People are still looking for Ewúro. Wọ́n rò pé bóyá èmi ni mo produce ẹ̀ fúnra mi. Èmi kọ́, mo kópa nínú ẹ̀ ni. Ó dẹ̀ jẹ́ orí.
Ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè sà. Ṣé fẹ́ tíátà pé?
Ó pé, tí ò bá yẹ pé bó ṣe dà ó pé.
Kí ló bàjẹ́?
Ẹ n tó bàjẹ́ ni pé sẹ́rí ẹ piracy ọ̀tọ̀, àìsòótọ́ àwọn tí à ń gbéṣẹ́ fún òun náà tó ń fà á, tó gbogbo tó fa wàhálà yẹn bọ̀ wá lọ́rùn òun nìyẹn. Tá a bá sòótọ́ fúnra wa ni, tẹ́ bá sọ pé ẹ fẹ́ ra fíìmù ní 100,000, ẹ fún mi lówó mi tó pé, màá tèmi lọ, má lọ tèmi, ipò ẹ̀ á máa flow. But tá a bá ti ń jẹ̀yàn lówó báyìí, tó ti di pé àwọn èèyàn ti ń fẹnu òdì sọ̀rọ̀, wàhálà yẹn máa ń bẹ̀rẹ̀. Tó gbogbo tó fa gbogbo wàhálà fún iṣẹ́ yẹn nìyẹn. Tó iṣẹ́ yẹn ó pé tí ẹ bá fòótọ́ ṣe, àwọn tó ń tà á kọ́ tòótọ́, wàtá ń ṣe é ka tòótọ́, gbogbo yẹn kò ní sí wàhálà.
Ẹ ti wà ń diṣẹ́ tíátà àti tọdún mélòó?
Ó ti pẹ́, ó ti pẹ́, mo ti over 40 years.
Ṣẹ́ẹ̀ṣì lè fa kànga? Omi kànga.
Mo fẹ́ gbóbi fún àfún mi.
Irọ́, mo fẹ́ mọ̀ ni.
Sọ́ọ̀gbẹ́dọ̀rọ̀ wá kí n fi fà.
Ṣé lè fa kànga?
Ṣé ẹ mú pèlì wá kí n lọ fa kànga bí láti fà?
Mo ń béèrè in case tabari kànga ni.
Kànga. Wow, ibi ọ̀ ń gbé mi lọ yìí tún lè díẹ̀.
Bàbá.
Now you are carrying me to Very, very high.
It's very late. Very late. Bàbá,
Ẹ
iṣẹ́ tíátà, tábàárẹ̀ nìkan tó lọ́mọ ń fẹ́ ṣe ń sìn, ṣe lè gbà á mọ̀ràn bójú ṣe?
Tá bá rọmọ ẹnìkan nìkan tó ní ọmọ òun máa ṣe, màá ní kó jẹ́ kó ṣe bọ̀. Kínní kan ni.
Kíni?
Ní tèmi gbà, ní tèmi màá fẹ́ kó náà gbà.
Kí ni nǹkan náà?
Á dẹ̀ wúlò. Ọmọ yẹn kan jẹ́ kó kàwé. Education is the most essential.
Bẹ́ẹ̀ ni, kárówó fi rọ́mọ.
Kárówó fi ọmọ wa rè ìlú ọba, ìlú ọba tẹ ọ̀dì kan wá kọ́. Kárówó fi ṣe fún àwọn ọmọ wa, kán mọ̀ kán mọ̀ kọ́, kán mọ̀ kà, kán dẹ̀ fi ṣe rere. Tí n bá rẹ̀ tó bá ní ọmọ òun fẹ́ ṣe, màá ní kó jẹ́ kó ṣe, but kó jẹ́ kó ọmọ yẹn kàwé.
Kán kàwé.
Kó kàwé, torí tí ò bá kàwé, ojú kan náà ló máa wà. Kò tiẹ̀ nípẹ́ tó máa fi sú, torí gbà tó bá di pé ó bá débi tó bá ló mọ̀ tí ó mọ̀ tí ó mọ̀ tí tó bá gbé script fún, tó bá ní kó mọ̀ kó ṣe scripted play, ó tán, wọ́n ti ba tiẹ̀ jẹ́. Tí ò bá dẹ̀ ti ṣe dáadáa, tí ò bá ti wọ̀ ọjọ́ tọ́díṣẹ̀ bá ti bù, wọn ayọ̀ sẹ́yìn, wọn á mẹ́lòó mi nítorí kò ń bí sẹ́wà yìí nìyẹn. Àfi kọ́ ọmọ yẹn kó ka ìwé dáadáa, kó kàwé. Tó bá kàwé dáadáa, á wúlò fún un. Mo mọ ẹnìkan lára àwọn òṣèré wa, ó ní mọ́tò, ó ní gbogbo ẹ̀, kò kàwé. Ọjọ́ kan tí iṣẹ́ pa pẹ̀lú ẹ̀pọ̀ lórí set, ó wá lọ gba ẹnìkan, àwọn kan náà wá ń kà á sí i Ní tí wọ́n máa gbé fáwọn táwọn máa yẹ̀wò gbàgbàgbà, táwọn máa gbé script sílẹ̀, àwọn èèyàn náà máa kà á sí i, wọ́n wá ń kà á sí nínú ilé, wọ́n ń kà á sí i.
létí.
Ohun tó òun náà ó máa ń dùn náà gan lára pé òun ò kàwé. Tó bá kàwé ni bí o bá sọ fún ọmọ tó bá fẹ́ ṣe pé lọ kàwé, tó bá kàwé dáadáa, ó máa rọ̀ ẹ́ lọ́rùn.
Ta ló wà nú ọgbà náà? Ṣé ń wá wò ó? Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.